QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn o, iléeṣẹ́ QH Radio Accra and beyond. Ǹjẹ́ kókókó la tó máa ń kànlẹ̀kùn tá a bá ti dé ilé àwọn tó jẹ́ olólùfẹ́ ni o. Ká máa kí n pé ẹ kú ọjọ́ 2, ẹ tún kú ọjọ́ 3, ẹ kú àmójúbà wa àsìkò àná. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ṣáà ti sọ fún yín pé ní ìkànnì ilé agodo QH Radio Studio, àwa ò kí ń blog. Iṣẹ́ tiwa òun ni ìròyìn, àwọn nǹkan tó bá jẹ́ kókó kókó tó bá ń jẹyọ lójoojúmọ́, òun náà ni nǹkan tá a dúró fún pé a máa fi tó yín létí. Òun náà ni àdéhùn tá a ṣe fún yín pé àwa ò ní fi ìgbà kankan jẹ́ kí tiyín ó di kókó kókó tó bá ti ń jẹyọ nínú ìròyìn. Dandan ni ká máa jẹ́ kẹ́ ẹ gbọ́ pé nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ ń bí báyìí o, nǹkan báyìí ó tún ti ṣẹlẹ̀ ń bí báyìí o, ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n tún ti ṣe nǹkan báyìí níbi báyìí o. Lórí ọ̀rọ̀ June 12, mo rí àáfàá kan, torí bí mo ṣe lè pè nìyẹn, ìdùnnú tàbí ìyàlẹ́nu lágbàá ló jẹ́ pé a lè rí ọmọ Chief MKO Abiola tó jẹ́ pé àáfàá ni. Àáfàá tá à ń sọ yìí, àáfàá onírùngbọ̀n gan ni. Ẹ mọ̀ pé irùngbọ̀n súnà ànábì ni. Àáfàá yìí sọ̀rọ̀, ó jẹ́ ọmọ Chief MKO Abiola. Bàbá yìí expose àwọn secret kan nípa June 12. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ̀rọ̀, ó rẹ́rìn-ín, àmọ́ nígbà tó fi máa sọ̀rọ̀ yẹn pé ìṣẹ́jú 4 sí 5, ó bú sẹ́kún, ẹkún tó korò ní o. Àchàchàchàchàchàchàchàchà. Ẹ̀yin ẹ̀yẹ́ jẹ́ ń polówó ọjà. Tí n bá ti polówó ọjà ìṣẹ́jú kan, ọjà ẹyọ kan náà mo ní láti polówó fún yín. Kété tí n bá ti polówó ọjà tán báyìí, tí n bá ti padà dé, tí mo polówó ọjà tán, tí mo padà dé, chàchàchà, màá wá bẹ́ sórí agbami ètò finally. Ẹ jẹ́ àkọjá lọ sí iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àti egbò òun náà ní nǹkan tí àwọn ń lọ papọ̀ lọ́dọ̀ tiwọn. Wọ́n ti ń lọ ewé egbò kan já gbogbo ẹ̀ mọ́ra wọn wá lọ pọ̀ lọ́nà tìgbàlódé. Ìyẹn ni pé àtewé àtegbò làwọn lọ papọ̀ láti máa fi ṣe ìwòsàn fún gbogbo àwọn èèyàn tó bá ń ṣàìsàn. Tó bá wá ṣàkíyèsí pé àrùn kan tàbí àìsàn kan ń bẹ nínú ara ẹ̀ tí wọ́n náà rò pé ó ń dà ẹ́ láàmú, ó dẹ̀ ń yọ ẹ́ lẹ́nu, má dà rẹ̀ láàmú. Sórí gbogbo àwọn egbògi, àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, gbìyànjú kó lọ máa rà á. Gbìyànjú kó lọ máa ra gbogbo àwọn nǹkan tó bá jẹ́ egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé wọ́n fẹ́ kẹ́ ẹ ṣàìsàn, wọ́n dẹ̀ fẹ́ kí àrùn ó yọ yín lẹ́nu. Tó bá ti wá ṣàkíyèsí pé nǹkan kan bẹ tó dàbí àìsàn tàbí tó dàbí àrùn tó ń dà ẹ́ láàmú, tó ń yọ ẹ́ lẹ́nu nínú ara ẹ̀, má gọra ẹ o, lọ́ máa ra gbogbo àwọn product wọn tó ń jáde. Gbogbo oògùn ẹ wò, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n dẹ̀ ti ṣe sí powder. Gbogbo tí wọ́n wá ṣe yẹn, kò sí eléyìí tó korò jù ńbẹ̀ o, kò korò púpọ̀ jù rárá rárá tó o. Tẹ bá dẹ̀ ti gbẹlura, àìsàn tàbí àrùn tẹ bá lò fún, ọwọ́ kan ló máa fi yín lẹ̀. Ẹ ṣe yẹn lé ní. Bákan náà, Ọlọ́run má jẹ́ ká níṣòro. Eléyìí tí mo fẹ́ ṣò yìí, tí mo fẹ́ ṣò fún yín yìí, ẹ gbọ́ bí wọ́n ṣe mention gbogbo àwọn àrùn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní eléyìí tí mo fẹ́ ṣò, tí mo fẹ́ fi hàn yín yìí.
Tí wọ́n bá ti polówó àwọn àrùn àtàwọn àìsàn yẹn lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ̀yin ló yọ eléyìí tó bá jẹ́ tiyín bẹ̀. Ṣé wá rí kọ́ ló má jẹ́ kí a rí àìsàn. Tó bá ti rí pa àìsàn tí wọnú ara tàbí àrùn, ó lè jẹ́ nínú egungun tàbí nínú ojú ẹ̀, lọ́mọ̀ra àwọn product wọn. Bákan náà, ẹni tó bá ní ìṣòro spiritually, tó bá ní ìṣòro spiritually, tó jẹ́ pé ẹ mọ̀ pé nǹkan míì wà tó jẹ́ pé lómi àkàn lòun lè kò bá ó sáré kò tẹ̀, gbogbo kíní yẹn ò yé òun mọ́. Ewé ń bẹ, Ọlọ́run ló lè wé àtìgbò. Wọ́n ní ọṣẹ kan níléeṣẹ́ OEA tó jẹ́ pé gbogbo àwọn tó ti lò ní wọ́n confirm ẹ̀. Ọṣẹ Túdè ni wọ́n ń pè. Ṣé rí ọṣẹ Túdè tá à ń sọ yìí? Ó jẹ́ ọṣẹ tó jẹ́ pé ọṣẹ ìṣẹ̀ǹbáyé tí ẹni tó ní iléeṣẹ́ ìsọpá àwọn jogún lọ́wọ́ màmá àwọn. Wọ́n ní màmá àwọn máa fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro ni. Ṣé ẹ mọ̀ pé kó tó di pé adìyẹ délé ayé, nǹkan kan, kó tó di pé àgbàdo délé ayé, nǹkan kan ládìyẹ ń jẹ. Now, àwọn ìyá wa yẹn, wọ́n mọ tewétegbò. Màmá yẹn ló bí ẹni tó ní iléeṣẹ́ OEA. Ọwọ́ màmá wọn náà ti jogún ọṣẹ Túdè yẹn. Ṣé wá rí Túdé soap yẹn náà, apolówó ẹ̀ fáwọn èèyàn kan lọ́dún tó kọjá, but gbogbo àwọn tó ra, ọ̀pọ̀lọpọ̀ wọn náà pè mí pé a ṣeun o, lóòótọ́ ni pé ọṣẹ yẹn ṣiṣẹ́. Mo dẹ̀ nìkan máa gbà pé àṣẹ Ọlọ́run ló wọnú ọṣẹ yẹn o. Ọṣẹ yẹn ṣiṣẹ́ fún oríṣiríṣi ogun tàbí spiritual battle téèyàn bá ń face. Tó bá ti ra ọṣẹ Túdè, tó bá fi wẹ̀, gbogbo ọwọ́kọ́wọ́, nǹkan kí nǹkan tó bá ń yọ ẹ́ lẹ́nu, á dẹ̀ fi ẹ́ sílẹ̀. Ìwọ náà gbìyànjú, tó bá ti pé ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, bí wọ́n lè rè nípa ọṣẹ Túdè, kó o gbọ́ lórí ètò Quadri Hamzat, sọ pé kán ṣàlàyé àwọn iṣẹ́ tó ń ṣe fún ẹ. Ìwọ náà lè mọ̀ bóyá onídẹ̀ẹ́yọ̀ kan. Ẹ gbọ́ polówó, lẹ́yìn polówó kí n fún yín ní phone number káwa bẹ́ sórí agbami ètò gangan. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ̀yin ìyẹn wa, bó ṣe jẹ́ òun nìyẹn. Ìlera gbogbo èèyàn ó jẹ́ wọ́n lógún gan ní iléeṣẹ́ OEA Herbs, ó jẹ́ wọ́n lógún. Ẹ wá gba fóònù nọ́mbà wọn kẹ́ ẹ lè mọ, kẹ́ ẹ lè bá wọn sọ̀rọ̀. Ẹ gba fóònù nọ́mbà wọn, ẹ gba fóònù nọ́mbà wọn. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan ló máa gbé o. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, mo ní pé ọmọ bíbí inú Chief MKO Abiola, ẹ̀gbọ́n yìí tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ because ọ̀rọ̀ pọ̀ gan. Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀, wọn kọ́kọ́ ti rẹ́rìn nínú àwàdà kan tí wọ́n kọ́kọ́ ṣe. Wọ́n ní nígbà kan tí bàbá wọn, wọ́n ní driver tó máa ń gbé àwọn wá sí school, ìyẹn ló kọ́ dàbí ọ̀rọ̀ ìrìntàn kan sọ lọ́wọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní driver tí ó máa ń gbé àwọn wá sí school, wọ́n ní driver yẹn ó ọjọ́ kan wà, wọ́n ní taxi ló gbé wá sí school. Ìgbà tó wá gbé taxi yẹn wá sí school, àwọn wá ń béèrè pé, "Where is my daddy's car?" Ṣe mọ̀ gẹ́gẹ́ bí ọmọ olówó náà, mọ́tò ńkọ́? Wọ́n ní driver bá sọ fáwọn pé mọ́tò yẹn bàjẹ́ sójú ọ̀nà, lòun fi gbé taxi, lòun fi wá gbé ọmọ ìyẹn, ọmọ Chief MKO Abiola gangan. Ẹ máa play, ẹ máa rẹ́ tí mò ń sọ, ẹ máa play voice ẹnìyẹn fún yín sìn. Wọ́n ní bí àwọn ṣe wá rí kínní ẹ, bó ṣe wá gbé taxi yẹn dé, làwọn wá sọ fún pé àwọn ò lè kó sínú taxi yẹn. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí ọmọ olówó, kó padà lọ sílé, kó lọ gbé mọ́tò míì wá, kó wá fi gbé òun ní school. Wọ́n nígbà tí driver délé, ó dẹ̀ bá Chief MKO Abiola tán dúró sọ́wọ́ orí òkè téńté báyìí. Wọ́n ní bàbá wa béèrè lọ driver pé, "Ọmọ nǹkan?" Wọ́n dárúkọ pé lágbájá ńkọ́? Ó wà. Ìgbà tí mọ́tò tí mò ń gbé lọ ní fault sójú ọ̀nà, mo wá gbé taxi lọ sí school láti lọ gbé.
Ṣùgbọ́n gbà tí mo débẹ̀, ó lóun ò lè wọnú taxi yẹn pé kí n wá gbé mọ́tò mi. Wọ́n ní Chief MKO Abiola wá sọ pé gbé Mercedes kó lọ fi gbé wá, ṣùgbọ́n tó bá ti dé, kó sọ pé kó rí mi lókè. Ayayayayayaya, lédè kan, wọ́n gbé ẹ̀gbọ́n yìí dé. Ìgbà tán gbé dé, wọ́n ní bọ́n ṣe gbọ́ pé daddy sọ pé tó bá ti dé kó wá ra wọn, wọ́n làǹgàn ti mọ̀ pé àwọn máa jẹgba. Àṣé ọmọ olówó tó máa ń jẹgba. Ìgbà tán délé, driver gbé wọn délé. Nígbà tán lọ bá daddy ń gbọ́, wọ́n ní o sọ pé ò lè wọnú taxi. Èmi tí mo jẹ́ bàbá ẹ̀, ńgbà mo ń lọ sí school Abẹ́òkúta, ẹsẹ̀ mo máa ń fi rìn lọ, tí mo máa ń fi rìn bọ̀. Ṣé ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tá a bá gbàgbé ìtàn, MKO Abiola àti Ọbásanjọ́, wọ́n jọ lọ sí secondary school ní Ogun State. Now, wọ́n náà ṣàfà wọn nílàdí bíi 11 gẹ́gẹ́ bí ọmọ olówó. Ọmọ olówó náà wàá bínú pé, "Ẹ̀wù daddy, láti ní lọ báyìí, mi ní jẹ́ kẹ́ fi mọ́tò gbé mi lọ mọ́." Wọ́n ní láàrin ọjọ́ 3, àwọn sáà ń fagídí lọ sí school fúnra wọn, àwọn find a way ara wọn bẹ̀tẹ̀ ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ. Wọ́n nígbà tó di lọ́jọ́ kẹta làwọn ṣàparí ìjà pẹ̀lú bàbá, wọ́n ṣàfà wọn mọ́ra. Ṣe é tá a bá fọwọ́ òtún bọ́ ọmọ wí, a máa fi tòsí fa mọ́ra ni. Now, mo máa play voice yẹn fún yín sìn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìròyìn ńlá kan tí a rí gbọ́, tó dẹ̀ jẹ́ pé ó ṣe kókó kí n kà sí yín létí. Wọ́n ní ìyá arúgbó kan, ọmọ dìde nínú pósí bí wọ́n ṣe ń múra láti sin òkú rẹ̀. Àrà mẹ́rìírí kan òun ló tó wáyé ní orílẹ̀-èdè Ecuador, èyí tó jẹ́ pé ó gba ẹnu tán. Ìyá arúgbó kan, Bella Montoya, ẹni ọdún 86, òun ló kú, tí gbogbo ẹbí sì ti ṣáájú kéde lọ́sẹ̀ tó kọjá pé ó dágbére fún dúníyà. Ìsìnkú ni àwọn ẹbí àti ará lérò pé àwọn wá ṣe fún ìyá àgbà náà, láì mọ̀ pé ṣíṣe ó sì kù fún wọn. Ìyàlẹ́nu ńlá ló sì jẹ́ fún wọn nígbà tí wọ́n ṣàdédé rí wípé ẹni táwọn wá sin òkú rẹ̀, ó sì wà láàyè nínú pósí tí wọ́n gbé sí. Nǹkan bíi wákàtí 5 sí ìgbà tí wọ́n yóò ṣe ìsìn ìkẹyìn fún òkú ìyá àgbà náà lọ́jọ́ Ẹtì ní àwọn mọ̀lẹ́bí bẹ̀rẹ̀ sí ní pààrọ̀ aṣọ fún ìyá nínú pósí eléyìí tí wọ́n gbé sí. Ẹnu sì yà wọ́n bí wọ́n ṣe rí tí ìyá náà bẹ̀rẹ̀ sí ní mí sókè sílẹ̀, mí sókè sílẹ̀. Wọ́n gbé arábìnrin Montoya padà lọ sílé ìwòsàn ti ẹ̀ka iléeṣẹ́ ìlera. Ní báyìí, mo kàn ń gbàdúrà ni pé kí ara ìyá mi yá, mo fẹ́ kó wà láàyè, kó sì wà pẹ̀lú mi. Nínú fídíò kan tí wọ́n ṣe alábàápín rẹ̀ lójú òpó ayélujára, ó ṣàfihàn bí ìyá náà bó ṣe mí sókè sílẹ̀, táwọn èèyàn sì rọ̀ yí pósí rẹ̀ ká. A rí tí àwọn òṣìṣẹ́ ìlera sáré dé pẹ̀lú ọkọ̀ ambulance wáò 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 wáò, tí wọ́n sì ṣe àyẹ̀wò arábìnrin Montoya kí wọ́n tó gbé sínú ọkọ̀ náà lọ sí ilé ìwòsàn. Ní báyìí, wọ́n ṣe ìtọ́jú lọ́wọ́ fún ìyá náà ní ilé ìwòsàn tí wọ́n ti ṣáájú sọ pé ó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Iléeṣẹ́ ìròyìn AFP sọ pé arákùnrin Balbera ní díẹ̀díẹ̀, ó ní díẹ̀díẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yé òun. Ní báyìí, mo kàn ń gbà ládùúrà. Ìyẹn arákùnrin yẹn ló ń sọ̀rọ̀ pé òun gbà ládùúrà kí ara ìyá òun kó yá, mo fẹ́ kó wà láàyè, kó sì wà pẹ̀lú mi. Orílẹ̀-èdè Ecuador sì ti gbé ìgbìmọ̀ kalẹ̀ láti ṣe ìwádìí nípa nǹkan tó mú ìṣẹ̀lẹ̀ kàyéfì náà wáyé. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ìyá àgbà náà padà jáde láyé. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ìlera orílẹ̀-èdè Ecuador fi síta, ó sọ pé ìyá àgbà yìí ní ìpèníjà láti mí kanlẹ̀, tí ọkàn rẹ̀ náà kò sì tí ì gbé iṣẹ́ mọ́. Wọ́n ní gbogbo ìgbìyànjú láti jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó padà ló já sí pàbó, pé mọ̀mọ́ náà ó padà kú. Dókítà tó wà lẹ́nu iṣẹ́ lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, ó jẹ́rìí sí wípé ìyá náà ti rebi àgbáre o. Ọmọ ìyá tá à ń wí yìí, Gilbert Rodolfo, làwọn ìwé ìròyìn lábẹ́lé sọ pé ó ní nǹkan bíi aago 9 òwúrọ̀ ni ìyá òun dé ilé ìwòsàn. Nígbà tí yóò fi tó aago 12 ọ̀sán, àwọn dókítà sọ pé màmá ti kú padà. Ó ní àwọn gbé ìyá sí inú pósí fún ọ̀pọ̀ wákàtí títí di ìgbà táwọn mọ̀lẹ́bí rí tí ìyá sì ń gbìyànjú láti mí. Tó ẹ̀yìn yẹn wà tí ìròyìn bá ṣẹlẹ̀, tẹ́ bá gbọ́ pé kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí, ẹ̀yìn a kàn ń sọ̀rọ̀, kò tí sí nǹkan tí ò ti ṣẹlẹ̀ rí, kò sí tuntun lábẹ́ ọ̀run. Náà ẹ já lọ sórí ọ̀rọ̀ ọmọ Chief MKO Abiola. Mo sọ pé ọ̀rọ̀ ńlá ni, ó bẹ́ àṣírí, ó tú àṣírí ńlá láṣìírí tó jẹ́ pé àhín àhín òun ni ó máa kọ ẹ̀yìn yẹn. Ẹ kú kalẹ̀, ẹ jẹ́ àjọgbò ẹ̀ súnlẹ̀.
My sister said just now that Daddy used to beat her and Kola a lot, and that we, the younger ones, we are not touched. And I have to say to her that it's a lie.
Ẹni pé mo ló rẹ́rìn lọ́wọ́ bẹ̀rẹ̀.
I was touched too.
Wọ́n rẹ́rìn lọ́wọ́ bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Daddy was a disciplinarian. He disciplined me many times. Wallahi, I can't forget. There was one time the driver came to pick me up from school, and he came with a taxi. And I said to the driver, "Ah, why do you bring a taxi? Where's the car?" He said the car developed a fault. He had to take a taxi to come and take me from school. I said, "I'm not going to enter a taxi. Go back home and bring another car." So the driver comes back home to bring another car. And my father sees him. "Ah, where's the car?" He said, "Ah, mọ́tò bàjẹ́. Mo lè pé taxi wá gbé, ó sọ pé ó tì ó fún òun lè wọnú taxi. Pé kí n wá sílé, kí n wá gbé mọ́tò èmi, kí n wá gbé." Father said, "Okay, fi mọ́tò mi, Mercedes Benz mi, fi lọ gbé. Ó bá dẹ̀ gbé tán, sọ fún pé kó bá délé pé mo fẹ́ rí." Ah. When the driver said to me that, "Daddy said that when you get home, that he wants to see you." I said, "Ah, why do you go and tell that?" So I remember, I now got home, I had no choice, I had to go upstairs to go and see Daddy. And I remember my uncle, Uncle Bashiru, may Allah forgive him, which has gone back to Allah now. Uncle Bashiru was there that day. I entered the room. My father said he used to walk to school every day. He walked to primary school and walked to secondary school every day in the sun, in the rain. You are telling me that you cannot come back home in a taxi? Bàbá ẹ̀ ó máa ń rìn lọ school, bàbá mi ò ní mọ́tò. Mọ́tò. He now took a belt. He gave me like 12 lashes. It was my uncle that saved me that day. Pé ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi, ẹ má nà mọ́. And I was like, "Daddy, I will find my way to school. Ẹ má fi mọ́tò gbé mi mọ́. I will find my way to school now." My school was in King's College, Lagos. So imagine from this place to KC. I said I'll find my way to school. So for the next 3 days, I was going by bus, whatever. I was finding my way to school. After 3 days, my father called me. He said, "Má worry, ṣe ticket máa gbé ẹ lọ." But I never tried that kind of thing again. And that was how Daddy was. You know, he was a very wealthy man, but you know, you have to behave yourself. And if he had become president of Nigeria, he would have made sure that the government behaved itself. The job of government is to bring order and prosperity to the country. He ran under the slogan, "Farewell to Poverty." I want to say to the incoming president, Asiwaju Bola Tinubu, that you are part of the June 12 struggle, and you becoming president today is part of the success of June 12. Democracy itself is June 12. My father died for democracy in Nigeria. My mother, may Allah forgive her, Alhaja Kudirat. I remember when I was in University of Lagos Staff School, and I'll come back home from school, and my mom will be lying down in the sitting room waiting for me, Hafsat and Jamiu to come back home. And once we come back home, we find mommy sleeping. We now be the ones to wake her up. "Ah, mommy, a ti dé." For that woman to now become a hero for democracy, you can see that it was not part of our plan. We never planned to donate our mothers. We didn't plan to donate our mother to Nigeria. That was not the plan. We are begging mommy that time, "Mommy, ìjà tí ẹ̀ ń jà yìí, ẹ jọ̀ọ́, come to America. Ẹ wá bá wa, ẹ má worry. Just come." You say, "I'm coming. I'll come next week. I'll come next week. I'll come next week." Then my brother, Jamiu, he said, "Lekan, Mommy will not come home. You have to go home and drag her out. That Abacha is going to kill this woman. What she's saying in the press, the demonstration, what she's doing, Abacha will kill this woman. He said they can go back home, grab mommy and drag her out. He kept disturbing me. He would call me 1 hour on the phone because he was living in New York, I was living in Washington, D.C. He would call me for 1 hour. He said, I beg you. I said, come, Biodun, Abacha will not kill mommy. What he can do is he might arrest her, he might put her under house arrest, or he might send her into exile, but he will not kill mommy. He said to me, but ẹ̀gbọ́n mi wà láì, this man, ó máa pa màmá wa o. And I said, if you are so sure that Abacha will kill mommy, she's also your mother. Why don't you go home yourself and drag her out? The day my mom was killed, when the man called me to tell me that somebody in your family has been shot, I now called, I was trying to reach her. In fact, I was trying to reach her the day before. She was killed on a Tuesday. I was trying to call mommy on Monday. I tried like 7 times. The number wasn't going. No GSM then. The number was not going. The number was you dial 234 901 800, 901 802, 901 803. I tried all those numbers. The number was not going through. Just very keep my man. Say, how are you doing? What's going on? I couldn't reach her on the phone. So when she had been, when the man told me, I said, who was killed in my family? He said, I don't know. Go and find out. So I'm trying to call home again. I can't reach the house. Nobody's picking. The phone is not even going through. There was no GSM. So I now called my brother in New York. I said, baby, somebody said that somebody has been killed in our family. Try to find out what has happened. He called me back in 10 minutes and he was crying. So when I heard him crying, I said, okay, so they've killed daddy. They've killed daddy. He said, no, they killed mommy. I said, no, they killed daddy. He said, no, they killed mommy.
Eléyìí tí ẹ̀ ń gbọ́ yìí, ẹ jẹ́ ń dá dúró ń bẹ̀ kí wọ́n á ṣàlàyé nǹkan kan fún yín. Ẹ̀ ń tẹ́ gbóhùn rẹ̀ yẹn, ọmọ bíbí inú MKO Abiola ni. Ṣe rí lára nǹkan kan tó dàbí oríire fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni pé gbogbo àwọn ọmọ tí Chief MKO Abiola bí, gbogbo wọn ni wọ́n testify sí wípé Abiola wà, sorry, wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn ọmọ Abiola ni wọ́n confam pé bàbá yìí wà lóyà sí bàbá wọn nígbà tó wà láyé. Ẹ̀wọ̀n tó sọ̀rọ̀ yìí, ẹ rí i pé inú struggle akẹ́kọ̀ọ́jú obìnrin ní Alhaja Kudirat Abiola tí wọ́n jẹ́ ìyàwó Chief MKO Abiola nígbà ayé wọn. Ṣé ẹ mọ̀ pé akíkanjú tó ń jà fitafita nínú ìròyìn kan tá a kà fún yín lánàá, ibẹ̀ láti sọ fún yín pé láti secondary school ni màmá ìgan ti ń jìjàngbara lórí ọ̀rọ̀ Nàìjíríà kó tó wá di pé wọ́n fẹ́ ọkọ wọn. Àsìkò tí wọ́n fẹ́ Abiola, wọ́n wà ní 21 years nígbà yẹn kó tó di pé wọ́n wá fẹ́ Chief MKO Abiola tọ́jú wá gbé struggle Nàìjíríà dání nígbà yẹn. Ìtàn tí ẹ̀gbọ́n yìí wá sọ, àárín tó ti fọ́nì ni pé wọ́n lábúrò àwọn ń gbé ní New York, àwọn ń gbé ní Washington DC. Àwọn àtàbúrò àwọn wá ń pe mọ́mì pé mọ́mì ẹ wá bá wa l'Amẹ́ríkà, gbogbo wa ìjà tẹ̀ ń jà Nàìjíríà yìí ó risk. Wọ́n ní màmá Alhaja Kudirat Abiola máa sọ pé màá wá lọ́la, màá wá lọ́la, wọ́n postpone time yẹn. Wọ́n wá lábúrò àwọn tó ń gbé ní New York City yẹn sọ fáwọn pé pẹ̀lú gbogbo nǹkan tí màmá ń fà nílé yìí, Abacha máa pa màmá o. Wọ́n láwọn ní kò lè pa màmá pé ah. Wọ́n lábúrò àwọn sọ pé kàn lọ mú màmá kúrò Nàìjíríà kan máa bọ̀ wá sí Amẹ́ríkà. Wọ́n ní màmá wọ́n ń dájọ́ sí ni. Wọ́n náà wá sọ fábúrò àwọn pé tó bá mọ̀ pé Abacha máa pa màmá, ìwọ náà lọ gbé màmá kúrò náà. Àwọn mọ̀ pé Abacha ò lè pa màmá, kàkà kó pa wọ́n yóò yà tì wọ́n mọ́lé ni. Wọ́n ní kò tọ́jọ́ kò tóṣù, ẹnìkan pé àwọn wípé wọ́n ti pa ẹnìkan nínú fámìlì yín o. Wọ́n làwọn wà shock. Gbogbo ìgbà yẹn kò tí ì sí handset, kò tí ì sí GSM, ṣe ń pè land phone àwọn olówó nìkan ló dẹ̀ ń lò ń gbà yẹn. Wọ́n làwọn wá pé landline tó wà nílé, gbogbo landline táwọn ní ó ń lọ bí 11. Wọ́n ní gbogbo ẹ̀ làwọn pè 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 pè, ẹnìkankan ò gbé. Àwọn wá pe àbúrò àwọn padà pé wọ́n náà ti pa ẹnìkan nínú fámìlì wa o. Wọ́n ní àbúrò àwọn wá confam ló wá pè padà, ló wá sọ pé wọ́n ti pa mọ́mí àwọn táwọn sọ o. Ó lọ wá béèrè pé ṣé mọ́mí àbí dádì, ṣe ń pé Chief MKO Abiola ló wà ní Detention àwọn Abacha ń gbà yẹn, wọ́n ló sọ pé mummy kọ́ o, daddy kọ́ náà pa mummy ni o. Ah, ẹ̀gbọ́n yẹn dorí kodò, ọ̀rọ̀ yẹn dùn gan. Ibi tá à ń lọ ni pé June 12, àsìkò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́kọ́ ṣe tó kọ́kọ́ débẹ̀ yìí, ẹ rí i pé láàrin ìgbà tí bàbá yìí wọlé, àti ń rí àwọn faces, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ti change àwọn nǹkan kan tá a dẹ̀ pé kí ó tó dìgbò lọ́dún kan ń bẹ̀ báyìí. Àfàìmọ̀ gan kí iléeṣẹ́ QH Radio gan máa padà sí Nàìjíríà. Ṣé rí ipa tí iná ń kó gbogbo ẹni tó wà nílùú òyìnbó àtẹni tó wà outside ìlú òyìnbó bíi Ghana àtàwọn some other West African countries? Iná ó jẹ́ kókó nǹkan táwọn èèyàn sá fún nílé. Tinubu ló máa ṣe iná, ó dẹ̀ ti announce ẹ̀. Tíná Nàìjíríà bá di 24 hours, ah, àfàìmọ̀ kọ́pọ̀lọpọ̀ ẹni tó wà nílùú òyìnbó máa wà lé, torí tí iná bá ti wà, gbogbo business ló máa rọrùn láti ṣe. June 12, Tinubu ti promise pé òun á ṣèwọ̀nba tó ń bá lè ṣe, Nàìjíríà ṣe máa dáa tó. Ẹjá dá dúró báyìí ná lábala àkọ́kọ́ nínú ìròyìn wa fún tàsìkò yìí. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana, ibẹ̀ láti mọ̀ wá fún yín. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.